الهوى
Dákun má jẹ́ mo sì jẹ iṣẹ́ jẹ́.
فيضلك عن سبيل الله.
Àti bàbá àgbà ní gégùn àti bàbá àgbà ìmáàmù ògùn.
فيضلك عن سبيل الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نعمده تبارك وتعالى ونعوذ بالله من سرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل فلا هادي له. أسألك يا الله يا منان يا قهار يا جبار في عزتك وجلالك يا الله. كان الكريم الفاضل.
Shehu wallahu yasimuka minan nas.
Ayélára àfa àgbáyé.
Allah akbar.
لك الحمد يا رحمن في كل حالة.
Èèyàn a máa ní nǹkan jọ mí wá sí ó ní ọ̀rọ̀ Ọlọ́run tó ní lọ bí ẹran mi, àmọ́ bí Ọlọ́run bá kọ́ran mi lọ ní ẹjẹ́ ń lọ.
Bó ṣe rí nù.
لك الحمد يا رحمن في كل حالة.
Sọ̀rọ̀ agbádá mi tó bá dójú ẹ̀ máa bọ̀ lẹ̀.
Bó ṣe rí nù.
عليك
Bí bá ti ń ṣe náà ni ọmọ bá ń fi ń lẹ̀.
Bẹ́ẹ̀ tí ń ṣe lẹ́kítọ́.
عليك بحمد الله من غير علة.
Ah!
عليك بحمد الله من غير حلة.
Mo fi gbogbo ọpẹ́ tó ga jùlọ fẹ́ni tó ní wá, ọba tó mú sánmà dúró láì lóko.
Allah.
Olólókè, olólọ́tún, olólòsì, olólàrin, máa rí bẹ́ẹ̀, má rí bẹ́ẹ̀ má, máa ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ má lọ lọ́rùn.
لك الحمد يا رحمن في غير حلة. عليك بحمد الله من غير حلة.
Kọjú òní bá dé báyàn láyé, Ọlọ́run rán òjíṣẹ́, ọ̀rán nàbí wáyé. Ìgbà tó rán nàbí wáyé, ọlẹ́ ànábì ó wáyé, Abubakar sórí ire mọ́. Ọ̀rán ànábì wáyé, Abujali sórí ibú mọ́.
Allah.
Méjèèjì ni ó ṣẹlẹ̀ amálàkàlẹ̀ amúdù gbà.
يا رحمن.
Àṣẹ̀sàmánì kọ̀ọ̀kan láàmà ní ẹni Ọlọ́run gbé wá.
في كل حالة.
Àṣẹ̀sàmánì kọ̀ọ̀kan ní ọmọ ẹlẹ́ni Ọlọ́run rán sáyé. Kí lọ́kàn bí ó ti dìde ilẹ̀ lòmíì fi sórí ibú lára nábì.
Allah.
Sọ́gbà bá tiẹ̀ fẹ́ rán yàn sọ́mọ Àmínà ní ọ̀wà rán ẹni tí ò ní ga, ẹni tí ò ní go, ọmọ tálíkà, ọmọ tẹnìkan ò bí, ìran rẹ̀ náà lẹ́lòmíì wò torí ibú rẹ̀ fi sórí ibú tí ó tún ṣe ń sáré tí ó tún ṣe lálùkìyà.
Allah.
لك الحمد يا رحمن في كل حالة.
Àmọ́ pẹ́tẹ́mi ń dún lọ́dọ̀ Ọlọ́run ni pé nígbà Ọlọ́run gbé Dr. Yunus dìde láàfáà, mo wí lọ́dún 2 sẹ́yìn, eré làwọn èèyàn ń pè.
أكرمكم الله.
A lọ Àbújá nígbà fẹ́ ṣe ìgbéyàwó ọmọ Yáàjì, wọ́n wá select àfáà bíi 11 nílẹ̀ Yorùbá.
Dr. Gbogbo àwa tí wọ́n pè, wọ́n pa àwa, àwa ń sojú bòmíì, wọ́n pa àwọn kan tí ń sojú Oǹdó, wọ́n pe àwọn kan tí ń sojú Ògùn State. Bàálù òdìdì kan ní wọ́n á gbé kalẹ̀ fún wa. Nígbà wa sọ̀kalẹ̀ l'Àbújá, instead wọ́n máa pé bàálù tó wá láti ilẹ̀ Yorùbá dà, ní tí wọ́n ń béèrè ni pé Dr. Yunus dà, Dr. Yunus dà.
يا رحمن في كل حالة عليك بحمد الله من غير حلة.
Láì tàláì bìlá tí n fi pàdé Ọlọ́run, tí n fi parọ́ mọ́jọ ṣẹlẹ̀ sí mi.
آمين.
Mo wá ń bira mi léèrè yìí pé Ìmáàmù Dáúdù Gíogun amáyín, àmọ́ ẹ dákun, mo fẹ́ sálámà sí Dr. Tọ́lá, sẹ́gbà láàyè kí n sálámà níbi gbogbo ibi nǹkan tí gbé nǹkan mi.
Allah.
Àwa sọ̀kalẹ̀ làkàlẹ̀ amúdù bẹ́ẹ̀ mọ̀ wulẹ̀ tó já mọ́ ni pé mo wá dúpẹ́ ìwá sílẹ̀yìn fẹ́ǹsì.
Débi pé ẹ máa nàgà.
يا رحمن.
Orí ẹ̀ tó Bákàrí ṣe ni pé kò sí lẹ́yìn fẹ́ǹsì ńjọ́tọ́ lọ́rùn rán.
Allah.
Pé ànábì mọ́rán yìí, ó sì fi hàn Abubakar pé ó lówó lọ́wọ́, ó tara rẹ̀ sóríire. Ìwọ Usmanu, ànábì tí mọ́rán ni, wàá sara rẹ̀ sóríire. Ìwọ Ali, ẹni mọ́rán ni, wàá sara rẹ̀ sóríire. Ó ti wá rí nǹkan kárí délẹ̀. Abujali, ilé kan náà wọ́n ti bí yín, ọ̀dẹ kan náà ni wọ́n ti bí yín, àmọ́ ó sórí ibú lára tiẹ̀ ni.
أكرمكم الله الكريم.
Àwa ń dúpẹ́ lẹ́nìí fún gbèsè ayé oníwàásí àgbáyé.
شيخ.
Wallahu yasimuka minan nas.
Bàbá àgbà Dr. Yunus Ayilara, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land.
Allah.
شيخ والله
Nígbà mo kí ìmáàmù àgbà, mo kí ọba tọ́lọ́run kó gbogbo Ògbómọ̀ṣọ́ lé lọ́wọ́, ọba wa Ghandi, ẹ̀mí ọlá yín ó gùn.
آمين.
Á ṣàánú yín, á tọ́ yín, á kẹ́ yín, á ràn yín lọ́wọ́, á gáìdì yín láti mọ tí ń jẹ́ ìmọ́lẹ̀. Mo wá padà sọ́dọ̀ ẹni Ọlọ́run rán sí wa tó fi wá lọ́kàn balẹ̀. Anábì bẹ́lá ń pé Àbújá onírè Ọlọ́run sádàkùn bọ́ọ̀bà ran Ìsìláàmù yìí lọ́wọ́, sátì jẹ́ kí Umaru ọgbà Ìsìláàmù.
أكرمكم الله الكريم.
Àdọ́tọ́rù bàbá wa Sàká Balógun Kárólé.
Kárólé o.
Ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣubú.
آمين.
Mi kì í fẹ́ kíyàn púpọ̀. Mo kí ẹni Ọlọ́run ọba kí, mo kí ẹni Ọlọ́run ọba kí gbogbo ohun tí ń jẹ́ orí adé.
Akramakumullah.
Ọlọ́run ló gbé yín sáàyè. Bàbá wa, ẹ lu ọlá pẹ́ nínú ìfọ̀kànbalẹ̀.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá wá béèrè yìí pé ṣé mo wá kíyàn nìyí ni, bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹni Ọlọ́run ọba kí, torí bí mo ṣe jókòó yìí àti dúró mi yìí, program tí mo prepare fẹ́ tó wákàtí 3, mo wá fẹ́ sọ di 40 minutes.
Akramakumullah.
Mo wá fẹ́ kí gbogbo èèyàn bá ń pè jazakumullahu khairan.
أنعمكم الله عليه. جزاكم الله خيرا.
Ẹlẹ́jìdé dọ́wọ́ rẹ̀, Ọlọ́run ya Rabbi.
الله يا ربي.
Ẹni Ọlọ́run sí gbogbo mẹ̀kúnnù.
Allah.
Èlèjìdé dọ́wọ́ rẹ̀, ọba tó láyé.
Ọba tó láyé.
Oró ikú ẹ̀sìn tí ká ní ọ̀la ńlẹ̀. Màmá jẹ́ kó wọlé tọ̀ ẹ̀.
Rabbi Allah eléyìí lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ya Rabbi. Ṣe ká ní ọ̀la màmá jẹ́ wọlé tọ̀yìn
Ṣẹ́jù làáfà.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá jí ọba nílùú Ṣakí, tọ́ba di Ògbómọ̀ṣọ́, wọn pé kí ni wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yẹn bá jí ọba wá.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àfáà tí ń ṣe wáàsí, tọ́ba dé Ṣakí, máa wo lẹ́ni.
Allah.
Tọ́ba dé Kó, máa wo lẹ́ni. Tá a bá ti gbá máikrófóònù yìí mú, tí ẹ sábà tó di òǹdè, tí ẹ sábà tó sígbẹ́rẹ́, tí ẹ sábà alágàdàgodo, tọ́jà àfáà tó dúró tọ́lọ́ lásìkò tí ń sọ̀rọ̀ lọ́mọdé ń bẹ lára ẹ̀.
Alákàbá.
Eléjìdé dọ̀wọ́ rẹ̀ Ọlọ́run. Ikú ẹ̀sìn ti ká ní ọ̀la ńlẹ̀. Mọ́mọ́ jọ wọlé tọ̀yìn àbí Ọlọ́run.
Ẹ bá bá kì í sànàbí ọmọ kí Abubakar ni.
Allah.
Alayhi wa sallam.
Ìjọba nàbí ń jí sí Ọlọ́run, máa jí sí Ọlọ́run níta nábì tọ́ba kan tó wọ́ àwa rè. Ìjọ tí bàbá wa ẹja súnmọ́ tòsí, bàbá wa Kamaludin Alẹ́ Adabi, àwọn Sàràkí ni máa jíṣẹ́ lọ owó rẹ̀.
Rahimahullahu ta'ala.
Níjọ́ tí ń ràn bàbá wa lágége, àwọn Abíọ́lá ni máa jíṣẹ́ Ọlọ́run lọ owó rẹ̀.
Allah.
Bàbá wa AIG, ẹ̀yin nu Ọlọ́run, à ń gbúrò yín, ẹ kú àdótì. Mo wá padà sọ́dọ̀ ọ̀dọ́ torí sẹ́tẹ̀ bẹ̀mí yà gbọ́dọ̀ mọ́ jẹ dáadáa.
Akramakumullahu al-karim.
Níjọ́ tọ́lọ́run fẹ́ràn nàbí, ẹja lọ́wọ́ nínú sọ́tòlù káf. Ọlọ́run ní fitiyatun hamanu bi rabbihim wasidinahum huda. Yàrá sí wọn lọ́bẹ̀ wọn yabara ní tẹ́ bẹ́ẹ̀ mi kọ́.
Akramakumullahu al-karim.
Fitiyatun.
آمنوا بربهم.
Bàbá wo bọ́lá ti sí òní, ẹ̀yin ọ̀dọ́ lọ́lọ́run ló fún wa. Ẹ dúró níwájú, tẹ́ ẹ bá wọ Ọlọ́run níwájú ẹ máa bá. Ẹ dúró lẹ́yìn, tẹ́ ẹ bá wọ Ọlọ́run lẹ́yìn ẹ máa bá.
إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى.
Tí ọ̀dọ́ ọba nítumọ̀, Ọlọ́run ní dákọ̀ ọ̀dọ́ nu Kùránì. Ẹ ṣeun. Mo wá darí àdúrà sọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Ó ṣeun, Ṣèyí Mákindé ṣe dáadáa lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bá a bá wà ní tá a bá wà ní Saudi, a máa rántí ẹ̀ nínú àdúrà. Ẹlòmíín rò pé tíjọ́ òní ìta fọ́n ó rò pa ń ṣépè fún àtọ́ bẹ́ẹ̀. Tọ́ba náà bá àti bá ń ṣépè fúnjọba, òun náà ò lè látúbọ̀tán.
Bó ṣe rí nù.
Àmọ́ àfọ́ ọmọ sòdodo, bàbá wa Sàká Balógun, ẹ̀yin ṣeun, ẹ mọ gómìnà, ẹ súnmọ́ gómìnà, ẹ fi hàn gómìnà pé yẹn ni ọ̀dẹ̀ dúró tì wá.
Allah.
Níjọ́ tá a nídìí agbára, ó dúró tì wá. Níjọ́ tá a nídìí wọ́n ń fọlọ́pàá dẹ́rù bà wá, Mákindé dúró tì wá.
Allah.
Níjọ́ tá a retí ta ni yóò dúró tì á, sẹ́rù ọmọ bà wá báyìí, ṣé nǹkan ò ní ṣe Dr. Tọ́lẹ́à, ó dúró tì á, òun nu.
Ọlọ́run.
Ọlọ́run.
Akramakumullahu al-karim.
Wọ́n á padà sọ́dọ̀ ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá o.
Naam.
Tá ẹ bá rí tóbìnrin níjòkó tó jẹ́ ń padà sọ́dọ̀ yín tó lọ bí wáàsí tẹ́ ẹ rán mi, mo gbọ́dọ̀ kí yín dáadáa.
Àwọn ìyá àlùbáríkà. Oh, oh.
White mi ní respect yín. Ọlọ́run pọ́n yín lé, ó fi súrátù nìsá, ó fi sínú Kùránì.
Àrí ti rí já.
Ọlọ́run pọ́n yín lé. Níjọ́ tá ẹ bá ní ọkùnrin yìí ọ́ kàbùkù, bàbá yìí ọ́ tẹ̀, tí a bá léyìn ọ́ tẹ̀, jókòó ni o.
Akramakumullahu al-karim.
Parí rẹ̀ ọ́ tẹ̀ náà nù.
Karamakumullah.
Lẹ́yìn bàbá wa Dr. Saka Balógun nìkan lẹ́ẹ̀lẹ́ gbàsókò tó ń díẹ̀.
Allah.
Àmọ́ gbogbo wa tá a dúró yìí náà gbọ́, igun bá le jù bẹ́ẹ̀ lọ, bó ṣe múra kankan tó ìtọ́ bá yá, tó bá dọwọ́ déré, ṣòkòtò a máa bọ́lẹ̀.
A'anakumullah.
Akínyìn o.
Ẹ̀yin ní yọ ọbẹ̀.
Ee.
Ọlọ́run máa bẹ́ẹ̀ ṣe tó. Mo wá darí kíkí sọ́dí àwọn àhímà, bàbá wa àgbà ẹ̀sà nínú àwọn ẹni rẹ, bọ́ọ̀ bá dájọ́ ò lè kájọ.
Akramakumullahu al-karim.
Àwọn ẹni rẹ̀ ni.
Salamu alaykum ya a'immata dinina. Walawlakum ma kana fil ardi muslimun.
ولولاكم ما كان في الأرض مسلم.
Bàbá bẹ́ẹ̀ tún ṣe ni ẹ máa ṣe. Gbogbo ayé ní ṣàdúrà fún yín àti gbogbo ilẹ̀ Yorùbá.
Allah.
Mo kí gbogbo ọ̀làrí Ọlọ́run, bàbá oníwàásí, bàbá arọ́wàásí àti gbogbo oníkálukú. Mo kí yín, mo kí bàbá wa ìmáàmù àgbà nílùú wa. Gbà mo nílùú wa, a máa sọ̀yún gbà bá débẹ̀.
أنعمكم الله عليه.
Bàbá wa tẹ́lẹ̀ jókòó láàrin wọn gbọ́ gbólóhùn kan gbà mọ́ wá bí wá sí ìkan yìí. Wọ́n pe gbólóhùn kan ní ọkọ wọn khalas. Nígbà wọn sọ̀rọ̀ mo rí pé khalas ní lóòótọ́.
Khalas.
What are the theme? What are the topic? What is the message? The message and the topic. There are ways and manner of presenting. When ẹ jẹ́ kọ́kọ́ padà náà tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ máa ń bọ̀ wá sí wá sí tọ́ba ló ń múra bọ̀ wá sí wá sí lọ́dọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àfi kéèyàn ó fetí ko Ìmáàmù Ògbó tọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ ló jókòó yìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ ló jókòó yìí.
أدام الله حياته.
Ẹ rí i pé màá rí sọ ní ìsinsìnyí.
Ewúrẹ́ kì í sunkún nínú yàrá ẹ̀.
Àní mo tún bímọ, mo tún sọ ń tọ́lé à.
Àgùntàn kì í sunkún nínú ìyá rẹ̀. Ká má fojú sunkún bàbá ìmáàmù. Bàbá ìmáàmù máa sunkún wa. Ewúrẹ́ kì í sunkún
nínú yàrá, àgùntàn nínú yàrá.
sunkún Ká má fojú sunkún
bàbá ìmáàmù.
Bàbá ìmáàmù máa sunkún wa.
Kí ni ká wá sọ̀rọ̀ lé lórí? Òun náà ni àwọn akíbul inkisamu atafarruki bayna hummatil al-islamiyyat.
أنعمكم الله عليه.
Kò ní sẹ̀mí.
The consequences of division among the Muslim Ummah.
معنى الاختلاف لغة هو ضد الاتفاق.
Kí ní gbẹ̀yìn? Kí ni yóò jẹ́ result? Kí ni yóò jẹ́ ìpadà sí tí yìí bá ń lọ lọ́tọ̀? Tàbádàkọ umma, ilé ló ti bẹ̀rẹ̀. Kódà béèyàn bá fẹ́ sọ̀rọ̀, tọ́lọ́run bá ń sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀ kọ́sákó mi.
معنى الاختلاف لغة
Tá a bá wá ń pé al-ikhtilaf, ìyapa ẹnu lédè.
هو ضد الاتفاق.
Huwa e adidu, the maana didu, òun náà ni the opposite.
أكرمكم الله الكريم.
Ìfọwọ́sowọ́pọ̀.
ضد الاتفاق.
Ìdàkejì máa ṣe tiẹ̀.
وهو تبين الآراء.
Ah, in why I'm not in the class, please. Mo fẹ́ ṣe tèmi, ìwọ máa ṣe tiẹ̀. Ìta ń pè ní àdáṣe, ìdàkejì rẹ̀ ó ní ìṣepọ̀, ìfọwọ́sopọ̀. Kí ni yóò máa wá jẹ́ rìsọ́ọ̀tì ẹ̀?
أسباب الخلاف.
Farabalẹ̀.
أنعمكم الله عليه.
Ìtúká, tọ́lọ́mùbá ní ká túká, òun fààyè dàìfọ́ọ̀sì lẹ̀. Kí ni yóò gbẹ̀yìn ẹni tó níṣẹ́? Obìnrin yìí ọ̀dà, mo lè dànù. Tìyín ọ̀dà, mo lè dànù. Tọ̀tún ọ̀dà, mo lè dànù. Yóò jèkú lálẹ́.
Tí ò ní láta, akramakumullah, yóò jà sán.
Tá a bá wo ìjókòó yìí, ìta ń pè ní ìtúká, kí ni máa ṣe okùnfà rẹ̀? Ọ̀kan lè wọnú result or consequences without list out. Kí ni máa bí ká tó pé kí ni ọgbẹ́yìn rẹ̀?
أسباب الخلاف.
Tá a bá wá pé ìtúká ṣe tiẹ̀, kébì náà ṣe tèmi lédè, ìdàkejì rẹ̀ ní ká fọwọ́sowọ́pọ̀ tí àwọn bàbá wa ní máa jẹ́ kí ọwọ́ mọ́.
Allah.
Wọ́n fi ní sílẹ̀.
وفي اصطلاح.
Àmọ́ ká fọ́ sí wẹ́wẹ́ pé kí là ń pè ní ṣé tiẹ̀ kémi ó ṣe tiẹ̀ gan nífọ̀sí wẹ́wẹ́.
هو ذهاب كل واحد من المختلفين.
Ó ní pé lágbájá ìjọ tí Islam ọmọ bọ̀ wá, ó fún ní Kùránì kan. Ó ẹ dákun, ẹni tí ń sọ̀rọ̀ mẹ́rin, ẹ bá ń bẹ̀ wọ́n. Ìjọ tí Islam ń bọ̀, ó fún ní Kùránì kan. Ìjọ tí Islam ń bọ̀ wá, ó fún ní kíbla kan. Ìjọ tí Islam ń bọ̀ wá, Fátíà tọ̀yọ́ ìní Fátíà tògbómọ̀ṣọ́.
Allah.
Ìjọ tí Islam ń bọ̀ wá, Fátíà Saudi Arabia ìní Fátíà Amẹ́ríkà. Islam ń bọ̀ wá pé ọ̀kan ni, àmọ́ there must be a constitution, a guide tí ó sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe rẹ́sìn mi ṣe rèé nífọ̀síwẹ́wẹ́ nípa táwọn à ń pè bẹ́ẹ̀ ní kíni.
هو ذهاب كل واحد من المختلفين.
Òun náà ní kéyìí ọ lọ bí kí tọ̀hún ọ lọ ọ̀hún, èyí tọ̀hún. Ìsìláàmù wà ń bọ̀ wá, ọwọ́ ní àṣùbà raka 2,
Akramakumullah.
Magrib raka 3, ìṣáì raka 4. Tá ẹ bá rìnrìn àjò lọ́yọ̀ọ́ lọ́ògbómọ̀ṣọ́, ẹ kí méjì. Tógbómọ̀ṣọ́ bá rìnrìn àjò wá sọ́yọ́, ẹ kí méjì. N tí ń sọ fún wa ni pé mo ní Quran 1, Quran 2, Quran 3. Tá a bá ní Quran 1, kálukú ó gbé Quran rẹ̀ jáde ni, wọn ò ní gbé Quran tìbò. Tá a bá ní Quran 10 verse 24, ẹnìkankan ò fi aṣọ mi lẹ̀ dákun, wọ́n fà mọ́ ń disturb. Tá a bá ní Quran 10 verse 24, ẹnìkankan ò ní béèrè pé ṣé Kùránì tèkó ni àbí ti Ghana. Ó ní reason now.
أسباب الخلاف بين الأمة الإسلامية.
Kí wàá ní máa ṣokùnfà tí ó fi jẹ́ wípé bóyá kò súnmọ́ mi gan.
أكرمكم الله الكريم.
Wọ́n wà mí wàkúwà. Ìtí ń ṣe okùnfà ìyapa ẹnu alákọ̀ọ́kọ́ ni kíni?
الجهل بمقاصد الشرعية.
Àlìjáàlú bìmàkọ́ sídìí ẹ́ àṣẹríyà.
بمقاصد الشرعية.
Tẹ́ ẹ bá gbọ́ pé ìyapa ẹnu kankan dé, ìtọ́ lè mú ìyapa ẹnu wá kì í ṣe ntọ́lọ̀ ń fi ràn wá.
أكرمكم الله الكريم.
Òun náà ni kéèyàn ó pé tèmi ni màá ṣe, kì í ṣe tọ́lọ́hún. Bàbá wa àgbà àdọ́tọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ kan níjó ní ìtẹ́ ìjòyè, ẹ̀rọ Ọlọ́run sì ń bà. Ẹni mi ní wọ ẹgbẹ́ ayé kankan, màá pàdé Ọlọ́run lémi nìkan, ìní sígbẹ́rẹ́, ìní sẹ́bọ́. Omi sì ń bọ́ lójú mi pé sáwọn bàbá rẹ̀ tún kù láyé. Ìtì ń jẹ́ ẹ̀sìn Islam nílẹ̀ Haúsá, Quran, hadith, ó ní man tashabbaha bi qawmi fa huwa minhum.
فهو منهم.
Hadith kanu.
أكرمكم الله الكريم.
Ọwọ́ ni mà daha ilal asabiyyati falaysa minni.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹni hadith ni o, ẹjẹ́ abéèrè o. Hadith ànábì ni gbogbo ẹni ó bá sọ wípé lágbájá yìí kèé ṣèràn mi, yíbò ni tí sì ń jẹ́ mùsùlùmí, kèé ṣèràn mi, Haúsá ni tí sì ń jẹ́ mùmìnì, kèé ṣèràn mi, Sultan Sokoto ni, tọ́wá ní ọ̀tọ̀ ní Yorùbá, ọ̀tọ̀ làwùsá, ànábì wa Muhammad ni o.
الله عليه وسلم.
Màdá ayélujára asọ́bí yẹfàlẹ́ sàmì ni tọ́ba kírun màá dàlù láyà, tọ́ba gbáwẹ̀ mi ní béèrè ẹ̀, tọ́ba kírun olóní nǹkan ẹ̀ kò yé sáré èmi ànábì, kò ní jèrè táyé, kò ní jẹ tàkìyàmà. Àdìsí ànábì ni o.
صلى الله عليه وسلم.
Inú nǹkan àkọ́kọ́ tí máa fa ìyapẹ́ ẹnu òun náà ní kí ni? Àìmọ̀kan. Ẹ̀kejì.
فهم غير دقيق للنصوص.
Fáàmù gairu dakik, kéèyàn ó kéwú Mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí mo fi ń pe dókítà lọ́gàá wa. Mo ń ṣe PhD mi lọ́wọ́. Gbogbo ẹlòmíì tó jẹ́ wípé gbogbo ń tó bá kà níwọ̀nba tíntínní, ah, ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ti dá wàhálà alẹ́ sílẹ̀ Yorùbá, wàhálà rẹ ni o. Ah, ńjọ́ tẹ́ ẹ jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe ń lé Ọ̀yọ́ léré, lẹ́ ń lé Ìwó léré, lẹ́ ń lé Kánò léré, lókàlùkù wà ń gbé ẹgbọ́n náà o. Gbogbo ọmọ alẹ́ lè máàmù, ẹ jẹ́ lọ kàwé, ẹ jẹ́ lọ kàwé, ẹ jẹ́ lọ kàwé. Ògbómọ̀ṣọ́, ẹ dá nǹkan rí lẹ̀.
واعتصموا بحبل الله جميعا.
This is a lecture.
أكرمكم الله الكريم.
Inú tó lè dá division lẹ̀, kí ni ò lè mú jà wá lọ́dọ̀ dọ́kítọ̀ àtẹ̀mí, àwọn okùnfà tá a bá fẹ́ kí ìyàpẹ̀ ẹnu kọ́ máa lọ mọ́ níbi tá a bára wa dé yìí, àfi kó ní kálukú ọmọ rẹ̀ lọ bí tí ó ti kẹ́kọ̀ọ́ tó jiná o. Ìyapa ẹnu ò lè sí láàrin èmi àti dókítọ̀, nítorí wípé yunifásitì Ìbàdàn tá a lọ, ibi sìmẹ́ǹtì ti dunlẹ̀, mo ti gba masters mi dáadáa. Wọn ò sí tá a bá sì ń ṣe exam ní University of Ìbàdàn, wọn ò bí ọ̀dà kó o yírùn, bọ́ ọ bá yírùn ọ̀daràn, bó o yín ọ̀tún ọ̀daràn, bọ́ Ọlọ́run lọ tọ̀ àfikọ́ ọ̀tọ̀ lẹ̀ kó o tó bọ́ kíláàsì. À ń sọ kíní, à ń lọ bí result, àmọ́ kíní máa bí tí òfin ní máa bí mọ́ oníke má fi ọmọ rẹ bí ilé ẹ̀kọ́ tí wọn ò kéwú jiná, tí wọ́n ń pọ̀fọ̀ ó, tí wọ́n bọ́ lọ́n sọ̀rọ̀, tẹnu wọn kọ̀kọ́ máa rùn kó tó dọ́dọ̀ Ọlọ́run.
Jìnnà.
Allah.
Akbar.
Nígbà abáníkàfọ̀ wá sí wáàsí tó ti kọ́kọ́ bóra, nígbà níkàfọ̀ ọkọ̀ wá sí wáàsí tọkọ Sunday, nígbà níkàfọ̀ wá sí wáàsí tí wíìkúwì, nǹkan àkọ́kọ́ ni àìkẹ́kọ̀ọ́ jiná.
Fahamu gairu daqiq.
Fahamu ghayru dakik.
Linnusus.
Nínú ìpìlẹ̀ mímọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lẹ́kítọ́rà ni mí, ó kéré parí, ìjọba ọ̀sán owó kan tó súnmọ́ bíi fọ́ kìíní kan fún mi lóṣù. Tí n bá lọ fún TP ń gbà á. Bí mo ṣe wáyé tí mo tún deliver lecture tí mo tún mú lọ́ọ̀yì, tí mo bá tún present ẹ̀, ọbẹ̀ tún ni fún promotion.
Ó dá ń dà ọ̀tún nù. Allah.
Inú tí ń dá wàhálà alẹ̀ tí ó bá sí ẹ̀kọ́ tó jiná, tọ́lọ̀ ń wá mú àwọn èèyàn kàbìtìkàbìtì kan yàn kí n wá màrú mínísítà, màálù dúdú ní bá máa béèrè.
Allah.
Àrùn tún fún yín ní bá máa béèrè àtàgbò.
Àwọn agbẹ́rẹ́ àgbákò.
Àwọn agbẹ́rẹ́ àgbákò ní bá máa béèrè. Nígbà èmi náà wà béèrè, Ràúfù, mo fẹ́ passport. Ràúfù, mo fẹ́ panápaná. Ràúfù, nítorí pé ẹ̀kọ́ tó jiná ó jẹ́ kí n mọ̀ pé búrẹ́dì tá a jẹ tá a gbádùn, aṣọ tá a wọ̀ tó dúró, fìlà tá a dé, aṣọ ó dèkísà, ọkọ̀ ó di garawa, ilé ó dìlé jọ̀hún.
Allah.
Akbar.
Àmọ́ kí ni ó kù inú àwọn nǹkan tí ò ní máa dá wàhálà alẹ̀ fún division? Inú tí ń fa ni ká fọmọ síbi ẹ̀kọ́ tí ò jiná. Ọjọ́ number 2. Number 3.
Ittiba'ul hawa.
Ẹlẹ́ẹ̀kẹta nífẹ̀ẹ́ nú. Ah, ẹ representation ìmáàmù jẹta níjọ́ Jímọ̀. Ìfẹ́ ẹnu nínú tí máa fa division. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, Quran àtàdísì, ìjọ tí Islam ọkọ̀ wáyé kọ̀kọ́kọ́ pànàbì máa lọ jíṣẹ́, ìtọ́kọ́kọ́ gbé lánàbì lọ ní Quran tí ó gáìdì ẹ, tí ó lídìí ẹ. Tá a bá fẹ́ gbààwẹ̀ o, ẹ gbààwẹ̀ tí a bá láàárọ̀ sùn, àmọ́ o, àti Allah wà àti Rasul wà ulul amri. Lónìí tílẹ̀ mọ́ yìí, Sultan Sokoto ni àmírù gbogbo mùsùlùmí ní Nàìjíríà.
Allah. La inkara fi.
Kùránì lọ́wọ́ á wí fún wa pé ẹ tẹ̀ lọ́lọ́run o. Nígbà fẹ́ bẹ̀rẹ̀, bàbá wa náwó sí mi, ẹ̀rí kémi gbà á. Tí ìbá ṣe pé bàbá wa Saka Balógun, wọ́n fagídí gbà ni mo fi gbà á. Nítorí pé ẹnì kò lè fagídí débi wọ́n dé o.
Allah.
Tí ẹ bá rántí inú ilé wọn, wọ́n máa rántí iye àwọn tí wọ́n jọ jẹ́sẹ̀ tí wọ́n tó ti lọ.
Allah.
Ọlọ́run rí sáàfù wọn pé ẹ̀yin lẹ́jẹ̀ balógun àti dùn àti ẹ̀ bẹ̀rù fẹ́ bẹ̀rù ọ̀fẹ́ a sì máa jọba.
A sì máa jọba.
Bẹ̀rù fẹ́ bẹ̀rù ọ̀fẹ́.
A sì máa jọba.
Ẹni adé ládé ọ̀la láti sàtìyà bẹ̀rù.
Fẹ́ bí òfẹ́, a sì máa jọba.
Bẹ̀rù fẹ́ bí ọ̀fẹ́ a sì máa jọba.
Bàbá Dr. Saka Balógun.
Bẹ̀rù fẹ́ bí ọ̀fẹ́ a sì máa jọba.
Yóò dà fún ọ̀dà àlùbáríkà.
Ẹni adé ládé láti sàtíyà. Bẹ̀rù fẹ́ bí ọ̀fẹ́ a sì máa jọba.
Ẹlẹ́ẹ̀kẹta ni ìtẹ̀lẹ́fẹ̀ẹ́ nù.
Ittiba'ul hawa.
والرابع.
Inú tí máa dá ìyapẹ́ ẹnu lẹ̀ ni pé àní tí wọ́n ṣe nù.
Kumullah.
Tíyàn bá wá ní tó ń ṣe nù, ìyá yìí dákun, kò sí létí ò sí, àlọ́ òun kò jáde ni.
Ah.
Ẹjọ́ kó jáde yọ ọmọ tí mẹ́ta.
الله.
Bí ọba bẹ̀gẹ́.
Bàbá yìí dákun.
Akramakum.
Bàbá yìí dákun, obìnrin táwa náà fẹ́ nù lé, à ń fi sùúrù kún la fi ń gbádùn kíní ìtàní ọba rẹ̀ ẹ fi lẹ̀.
Masha.
Ọjọ́ ìyá rẹ̀ dé tán. Ìfẹ́ ẹnu ọ̀ ń bẹ nínú ṣòro tí máa fa ìyapa ẹnu, nítorí pé Ọlọ́run fúnra ẹ ti sọ fún wa pé ẹ tẹ̀lé Ọlọ́run o, ẹ tẹ̀lé ànábì o, àmọ́ ànábì bá ti kú o, ìfi olo ànábì wa ní Nàìjíríà láàárọ̀ yìí, Sultan Sokoto ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
الله أكبر.
Tẹnìkan bá ń gbé nǹkan kan káàkiri àwọn lónìí tí mo bá yín sọ̀rọ̀ níjó òní, ìní máa pe ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ní ẹni tán náà ń dúró dè mí ní Abẹ́òkúta nígbà ọ̀rọ̀ Jàbáìsì àwọn wà pé ńbọ̀lẹ́dẹ́ ńbọ̀lẹ́dẹ́. Ẹnìkan wá bá mi lánàá pé òun fẹ́ pe ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí lẹ́kṣọ̀, kódà ó sì 10 million wọ́n bá gbà lówó epo. Ìmáàmù ní tẹ́ ẹ bá ní 20 million, ó ti wà fully booked. Kò sáàyè Sátidé, kò sí Sunday, kò sí Monday, kò sí Tuesday, kò sí Wednesday.
الله أكبر.